Ẹ jẹ́ kí n fún wọn ní nǹkan ẹyọ kan, Ọlọ́run ó sì jẹ́ kó bá wọn lára.
Àmín. Nǹkan ẹyọ kan wọ́n fẹ́ fún yín. Ẹ share àṣẹ yìí, ẹ like, ẹ comment. Ẹ bá fẹ́ kó ṣiṣẹ́ lọ́wọ́ yín ni o, ẹ share rẹ̀, ẹ like, kẹ́ ẹ dẹ̀ comment. Ó kéré tán, share rẹ̀ fẹ́yàn márùn-ún, kó like, kó dẹ̀ comment. Follow YouTube channel wa náà, iṣẹ́ náà wà ń bẹ̀ náà. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀yá, ẹ bá ń fún wọn.
Kíní ìyá máa ń pè ní egbò túdè.
Egbò túdè rèé.
Bẹ́ẹ̀ ni. So a máa ń pè eléyìí ní èpo ọ̀bọ̀.
Èpo ọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni. So kán
Ẹ bá ń gbé èpo ọ̀bọ̀ sókè dáadáa káwọn èèyàn rí tọ́.
So kán bá mi wá báyìí níwọ̀nba díẹ̀ tí ó Bóyá wọ́n lè bá mi kán eléyìí sí bóyá bíi méjì níwọ̀nba, eléyìí wọ́n lè kán sí méjì.
Wọ́n ní tí ọ̀pọ̀ kékeré. Ẹ̀hẹ̀n, wọ́n ní dédé tọwọ́ wọn, ẹ lè kán sí méjì.
So wọ́n wàá mú dédé kinní náà.
Wọ́n ní dédé egbò túdè ń bá náà.
Bí báyìí wọ́n gún kó kúnná.
Wọ́n ní kẹ́ ẹ gún kó kúnná dáadáa.
Wọ́n sì bá mi wá atare, tó bá ṣe ọkùnrin nìkan bá mi wá atare mẹ́ta.
Wọ́n ní tó bá jọ́kùn ìníwọ́ tí ṣe dán lára rẹ̀, àtàrí 9.
Tó bá ṣe kóbìnrin nìkan lọ wá atare 7.
Obìnrin, àtàrí 7.
Bẹ́ẹ̀ ni. Tán bá ti wá ṣe tán bá wọn, kán bá mi wá ewé ọ̀là díẹ̀.
Ewé ọ̀là díẹ̀.
Níwọ̀nba kékeré.
Níwọ̀nba díẹ̀ tí ò pọ̀.
Wà nínú láìlọ́ọ̀nù ń gbà ní. So, ewé ọ̀là yẹn.
Ewé ọ̀là ní déédéé wọn bá wọn.
Níwọ̀nba díẹ̀. Tán bá ti ṣe é bá wọn, kán wá lọ̀, kán lọ gbogbo ẹ̀ papọ̀ kó kúnná.
Kán gún, kán lọ kó kúnná.
Kán wá wá ọṣẹ díẹ̀. Ó ṣọṣẹ dúdú ni o.
Ọṣọṣẹ funfun ni o.
Ọṣẹ funfun bo ọ̀pọ̀lọpọ̀ èèyàn kéèyàn bá fẹ́ lò kán mọ́ lò dúdú, torí kì í ṣe gbogbo èèyàn níṣẹ́
ọṣẹ dúdú bá láàmú.
Torí ẹlòmíì ò wo ìràwọ̀ rẹ̀ àbí kádàrá rẹ̀ láti máa lò nǹkan dúdú, kò bẹ́ẹ̀ lòmíì lára mu, bẹ́ẹ̀ lòmíì bá fi ṣe kò ní jẹ́ fún un. Kán lọ wá ọṣẹ Ghana tó máa ń ṣe sínú pépà yẹn. Kán wá mú díẹ̀, kán fi kó kinní yẹn, kán fi kó ní ojú ọlọ àbí inú odó tó bá Tán bá ti wá ṣe dáadáa báyẹn, kán wá pín ọṣẹ yẹn sí ọ̀nà méje, tó jẹ́ ọ̀nà 7.
Tí wọ́n bá ti gún.
Tán bá ti pín sọ́nà méje, kán pín kalẹ̀, kán wá pépà kan, kán pín ọṣẹ yẹn káàkiri sọ́nà méje, kán wá wá kànkàn ìbílẹ̀ méje.
Méje.
Kán wá gbé e lọ. Ẹni tó bá ní odò, Kó mọ wẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
kó lọ wẹ̀ lódò.
Ní ọjọ́ kan ṣoṣo náà ni ó fi wẹ̀, kò ní kúrò ńbẹ̀. Bí tó bá ti wà ńbẹ̀ náà ni ó ti wẹ̀. Tó bá ti mú kẹ̀kẹ́ ẹyọ kan, tó mú ọṣẹ kékeré yẹn tó fi sí i, yóò wẹ̀ dànù torítorí, yóò wẹ̀, yóò mọ̀ tọrọ gbogbo nǹkan tó tí ò fẹ́ sí i, oògùn tí ò dá lára òun ló ń wẹ̀ dànù yìí, yóò sọ kẹ̀kẹ́ yẹn nù, yóò tún mú mi, yóò tún wẹ̀ títí tí ó fi pé méje.
Méje.
Ẹni tí ò bá wá lódò tí ó ti wẹ̀, ó lè lọ wẹ̀ nínú ilé rẹ̀.
Nínú ilé rẹ̀.
Nínú ilé rẹ̀ gangan. Àmọ́ tó bá fẹ́ wẹ̀ nínú ilé rẹ̀, tó bá fẹ́ wẹ̀ kíní alẹ́ nìkan wẹ̀, àbí ìrọ̀lẹ́, àbí àárọ̀. Ó yẹ ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tán lè wẹ̀ nù, kán mọ́ wẹ̀ pé bóyá láàrin Ọ̀sán gangan kán mọ́ wẹ̀ bẹ́ẹ̀ o.
ọ̀sán.
So kán wá wá omi. Ẹni tó bá yẹ pé nínú bedroom rẹ̀ ló ti wẹ̀, tó bá ti kó pọn omi bóyá bíi kí ọ̀dà ńláńlá ẹyọ kan kalẹ̀ sí méjì.
Lẹ́yìn ìgbà tó bá wẹ̀ tán.
Lẹ́yìn ìgbà tó bá wẹ̀ tán, tó bá ti wá wẹ̀ tán, tó ti múra nú ilé, tó ti wọ aṣọ ẹ̀ tán, kó mú ìgbálẹ̀, kó fi ọṣẹ sí, kó fi fọ bedroom yẹn dáadáa, kó lo gbogbo omi yẹn, kó fi fọ bedroom yẹn kó mọ́ dáadáa. So torí kẹ́lómi kó mọ̀ wọ̀ láti kó kinní tó wẹ̀ dànù yẹn.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó jẹ́ kó bá wọn lára.
Àmín. Ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 081 45 07 97 6
081 45 07 97 63. Tí wọ́n bá pè yín pé kẹ́ ẹ bá wọn ṣe ń kọ́?
Mo máa ń bá wọn ṣe. Kò sí ìlú tán wà tíṣẹ́ wọn ò ní kàn wọ́n. Àwọn iṣẹ́ tí mo kó kalẹ̀ tí mo fẹ́ ṣe yìí tí ń lọ sábùjá, tí ń lọ ṣẹ́kọ̀ọ́, kódà yìí tí ń lọ sásáìdì wà ń bẹ̀. Tó yẹ pé kò síbi tí wọ́n bá wà tí wọ́n bá pè ní ara àwọn iṣẹ́ wọn lélẹ̀ tí ò ní lára.
Tí ò ní kàn wọ́n là.
So Ọlọ́run jẹ́ kó bá wọn lára mu.
Àmín.
Bó ṣe rí nù.
Ẹ ṣeun.